Bàbá wa Elédùmarè, bàbá fọ̀nà hàn wá.
Bàbá wa Elédùmarè, bàbá fọ̀nà hàn wá.
À ń fò lókè, à ń rìn nílẹ̀, ká má kẹlẹ́ṣù lọ́nà bàbá.
Bàbá wa Elédùmarè, bàbá fọ̀nà hàn wá.
When the wicked captivity required from us a song, how can we sing the Lord's song in the be acceptable in the sight of the Lord? This is the day of joy, the day of joy, the day of joy. The Lord has made the day of joy, the day of joy that the Lord has made. This is my day of joy, is my day of joy, the day of joy, the day of joy. Today is my day of victory, my day of joy that the Lord has made. This is my day of joy. This is my day of joy. My day, my spirit, soul, and body. Praise the Lord. My spirit, soul, and body, praise the Lord. My spirit, soul, and body, shout hallelujah. Praise the Lord.
À ń tún jókòó báyìí. Adé ẹ̀mí wa dá ṣe tòmọ́dún àti yóò tẹ̀lé wọn. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Abẹ́ o a late díẹ̀, mẹ́mọ̀ òyìnbó, mẹ́mọ̀ tó late. Ó pẹ́ ẹ̀ o, a pẹ́ díẹ̀, a pẹ́ díẹ̀, àmọ́ bínú. Ẹnì pẹ́ jọ̀wọ́n ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wọn o. Ayọ̀ wọn ní ìjòkó o. À ń ṣe o.
I'm trying to acknowledge Christ and God because in everything, the person that I can acknowledge in my life is God, and He's the one that is the omnipotent, omnipresent, and one and all. And every other religion is observed. I want to know if Reverend Robert is here for the short prayer to open up. If not,
Ẹ jọ̀wọ́. Yìí dààmú ọpẹ́, dààmú yìí, dààmú kó Ọlọ́run Lédùmarè, ọba tẹrẹrẹ káyé, ọba gbámi Lédùmarè. Ọba lọ́wọ́ gbọgbọ yìí yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ó fọ̀fi dààmú ọpẹ́ dààmú kó nítorí kíni yìí dàbá fẹ́ bẹ̀ ó dédé Ọlọ́run yìí sì pilẹ̀ṣẹ̀ yìí. Dàbá kọ́lí dúpilẹ̀ṣẹ̀ òlì ẹ̀ ló bá ti sàn òlì nẹ̀ àjòkó jégé jégé jégé. Òun ọ̀fọ̀ ẹ̀yẹ̀ yìí o.
It's always good that there's always a special guest of God somewhere. And I'm going to have to honor somebody here tonight. We have Pastor
Akínmọ́lá.
Surprise, surprise.
Ní akóbami Pásítọ̀ Akínmọ́lá òwe gbàdúrà kò wájú ẹ̀. Bàbá aládùúà ṣàdúrà ṣàǹkà lọ́ẹ̀dọ̀ bàbá God ní ojoojúmọ́ Yorùbá. Dádì wa ẹ̀ ní wá. Àjọ àbá ń pàtẹ́wọ́ kò dádì o.
Let us pray. Almighty Father, we are here again. You know about our coming to this place.
The length of our days is you. We are not here on our own. We are here because you have separated this day for us. Therefore, Lord, we want to give you thanks. We want to bless your name because it is you that is in our life. That's why we can walk. That's why we can talk. That's why we reason or the other. But for everything, for every joy, for every sorrow, we worship you, we thank you.
Also, I want to let you know that, actually, I'm sorry. We acknowledge God, we acknowledge the chairman. I forgot to introduce my colleague for tonight. Is the principal liaison officer for the Ondo Union, and he is the one that actually coordinates. When I talk about, I've never known where you can have a phone and then you can connect seven people. Mr. Steve Ade.
Our honorable lady.
And the chair lady for tonight, Lady, a Reverend's wife, Lady Folake Roberts, a beautiful woman. If she's not here, she's probably running a bit late.
Oribe.
Ah, where is she? I haven't seen, because I normally see.
Oribe.
Ah, where is my auntie? Oh, she's coming. With a lovely silver hair tie, a spring beautiful Iran Buba. Please give her a beautiful round of applause, please. And while we're saying this, while our lovely mother of the day is coming to the high table.
Yes, alákìpé bàmí.
Ah, no, that's a lie. They're gender sensitive. I haven't seen many unions that have a female representation of, and I love Ondo for that as well, because Ondo Town is raised good women, and I'm talking about high profile women. They could be strong at times, which is why some men find it a little bit challenging, but they are hardworking. They are in my society, in Ondo Town. I really, hey, so yeah. Oh, I don't understand that. I can't remember what that means again. So when I went to the school, Ondo School of Language, to learn how to speak Ondo, that's when the head teacher kick off. You know, so sorry about that.
Wẹ́n tẹ́ bá máa kàn ṣe kú.
And you're Ondo, so something like that. It's like, yeah. So we will.
Bàmí Robert
Ẹ wá pé bàbá Robert, obìnrin ló pé obìnrin ló nígbà tí wọ́n fẹ́ sí.
Reverend Bami Preamble Tunde Roberts.
This St. Olive's Church, am I saying it right? I've been there once or twice. One of the best Nigerian congregational church. Nobody else. When they said to me, you know one church, the Church of England that is full of Nigerians. I said, no, don't tell me that is that the one in the junction at the roundabout somewhere. If you Manor House.
Yes.
So if you want to go and have a big celebration, a proper traditional wedding or something, or, you know, traditional Thanksgiving in Nigeria way, not the Church of England that I come from in Sobitino. You should go to the Reverend Roberts Church. You will see it as it is in Nigeria. You will see it as it is in Nigeria, proper one. So you're welcome, sir.
Ẹni bá lò gba tèmi, gbogbo abínú ẹni o, ẹjẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́. Bàbá ló
The vice chairman for tonight.
Is Bami Professor J.A.O.
We move on to the next, the vice chair lady, a lady of honor, Mrs. Marjorie J. Olaniyan.
Jésù Kristi nígbà tó ń bẹ láyé ṣe ló ní òkú dìde.
Welcome, my sister. Oh, nobody told me there was a silver thing going on tonight. Oh, I You're welcome. And moving it forward to call the mother of the day.
Mother of the day.
Sorry, Egi Steve, as I will call him, Egi Stephen was overworked and overstressed. So tonight I'm going to be giving him a little bit of a British bulldog knocking. Tonight has been locked up, so we can do the English one tonight.
Yes. Ọ̀nì a tó fẹ́ pèsè owó àgàbẹ́ òun ṣe daddy wa Bàmí Bademasi, daddy wa ẹ̀, daddy wa dáadáa.
Ẹ rọra sà. I was informed that we have the gángan in the house. Where's our gángan man? Ah, this is the thing now. Come and do your gángan, sir. While we're waiting for our special guest who's going to play the traditional drum called gángan, the talking drum, we would like to now call our mother of the day.
Yes. Yèmí Bíà.
Honorary Mother.
Yèmí Bíà.
Celestia Pia.
Beatrice.
Yembia.
Bíà.
Oh, Beatrice. Beatrice. Beatrice.
Bíà. Òun ẹ pé Beatrice Olówóṣílè.
I was telling someone about my mother, my grandmother being called Abigail. Then I said, I don't think it's Abigail. I remember she was called Abigail.
Ẹ wà Abigail.
And the guy said, no, this is not spelled Abigail. This is Abigail, not Abigail.
Okay.
I love the way our Ondo used to stretch our external, our English name.
Yes.
Mommy, Mother Celestia B. Olowosile.
Yèmí Ìwà Lẹ́wà. Ó dàbí pé ọ́.
Moving on, she's probably stuck in the traffic.
Yes. Special guest of honor.
Doctor.
Yes. Ìrànlọ́lá Akínlàjà Èlèwà ó fọ̀fi ìdààmú ó ti rán ọ̀nà kan èèyàn gidi, èèyàn pàtàkì.
So We want to call the representative of our special guest of honor, Dr.
èèyàn bá mi jíjẹ́.
Ìrànlá Akinlaja, the person of
Ọ̀ní Adé Àpèkẹ́ òwò ṣe bá mi di gentle.
The Bami
Di gentle.
Father the Gentle.
Yes.
I like that. It sounds like a godfather. You're welcome, sir. You're really gentle indeed. We have a message.
Mo ti èmi èyí o, èyí ṣe di gentle.
I told you that my uncle is being overworked and overstressed. So please bear with us.
Má bínú, ó yẹ kí fòfin chief.
Oh, the title.
Báṣọ̀run. Ọ̀kan ṣoṣo àjànàkú tí migbó kìjikìji.
I wouldn't know what to call Bashorun in my English language. All I can say is that
Báṣọ̀run.
Bashorun.
Bashorun is Bashorun
The person who rules the sky.
Yes.
Something like that.
Bashorun is he who is in charge of the lower kingdom in the heaven.
No, okay. Ẹ máa wọlé, sir.
Ó wà.
I love the talking drum. So that means he will be our godfather for We need to move it on, and we're going to be welcome, sir. God bless you, sir. Our next special guest of honor will be the lady, the royal lady of the day, royal in every way.
Princess.
Mommy Princess My auntie, my beautiful auntie.
Ademuseye.
Is she here yet?
Adere ètì ibẹ̀ ewa náà.
I think she's on her way. So we'll pass and we'll call her later. Now, I would like to acknowledge all my moms, Mommy Fash, Mommy Fapohunda, Mommy Elebiola, all the big mommies, Mommy, all the mommies that I know. And moving on to our special guest, I'm going to call on to this special guest. You didn't know he was going to be a guest, but I know he's more than a guest. He's a person, one of the Nigerian Watch journalists. He's more than a journalist. He organized the most powerful events recently. I was one of the awardee. It was called the Nigerian Centenary Award. It was highly recommended. It was known by to the House of Parliament. It was one of the best so far in the UK. It was all the awards I've attended this year so far. This person has been a blogger, a serious blogger. I worry about him when he goes to Nigeria because I just don't want him to be arrested. Please help me to welcome the Nigerian Watch and the blogger of the year, blogging Nigerian government off, blogging them everywhere he likes, Ayo Akinfe.
Ayọ̀ náà, ẹ ṣe Ayọ̀ is Mr. Ọ̀gbẹ́ni Ayọ̀.
Sorry, sorry, sorry. Oh. Simplicity. I don't know how
You are correct, you are correct. Ayọ̀, Mr. Ayọ̀ Akinfe.
Gentleman to the core, but don't trust me. We will expose anything that we do. Now we would like to call on, you're welcome, my brother. We would like to call on, our High Commissioner is not here, but Ayo represents them. So when they are, they will be on their way. Also, I haven't seen the Deputy High Commissioner. There's an event that was they used to follow up of the Nigerian event last Saturday because we had a big event to do with Boko Haram. So forgive them that they're not here. That's important. We would like to call the
Jọ̀ọ́, àmàdà ẹnìkan ṣe alámàdà mú àṣìṣe Ọlọ́run ní dá ṣiṣẹ́ ẹnì pè bàbá Ayọ̀ dàmà pé Wé dàrú bẹ́ẹ̀ wọ̀wọ̀ ní Stephen bẹ́ẹ̀ temporarily.
My wife.
Ìwé ìṣùwọ̀n nǹkan wí bẹ́ẹ̀ náà àjọ afẹ́ pè olórí Akínfẹ́ jọyè jọ Ọlọ́run wà pẹ̀lú ẹ o, ló ká lọ sí ẹ̀dọ̀ ẹgbẹ́ bàmí Ayọ̀ Akínfẹ́.
Simplicity. You're welcome. And the beautiful, behind every successful man is there is a successful woman, a black and shining woman, a beautiful woman. She allows him to do his work without being deterred. That's what we call a successful woman. So, moving on, the High Commissioners, they're possibly on their way, and we'll skip the person of Tafida, Baba Tafida and Lawa and Aleke.
Tó pèsè owó àgàbẹ́ àwọn wá láti jẹ̀lújẹ̀ jẹ̀lújẹ̀ ní òdòdó ẹ̀yìn wá láti jẹ̀lújẹ̀. A pè wọ́n àdéyẹ wá yẹ wá sí Ọlọ́run ká yẹ wọn sí o. Ìyẹn Òkẹ́nẹ́ Mr. Ireland.
You know that you're not quite as much as you want to.
Mẹ́fẹ̀ẹ́ nìyẹn yẹ ṣùgbọ́n ká yẹ ẹsẹ̀.
I have a F9 already. Welcome, sir.
Ọ̀rẹ́ Mr. Ọ̀rẹ́ ẹ̀kẹ́ ìyá ìjọ wa Mr. Ọlálẹ́yẹ Òṣìkádé, àwọn méjèèjì á pè é Ọlálẹ́yẹ Òṣìkádé.
So moving on, grassroots member, the person of Mr. Segun Agboola, you're welcome. The president of Ekimogun Brothers.
Ekimogun Brothers in Ireland. Olùkejì is Prince Kúnlé Adétọ́sóyè, secretary.
See them stand
Ekimogun Brothers.
Can we please acknowledge, is Mr. Agboola here to stand up so we can? Okay.
And ọ̀kẹta is Prince Shola Adegoroye, President, Owo Socialites.
And then Mrs. Sherry Ade Durojaye, Vice President, Yoruba Women Welfare Association.
Atọ́ni Ọ̀túnba Rotimi Adeusi, President, Ilẹ̀ Olújì Club.
Mr. Ayo Akinsanmi, President, Idanre Club. You're welcome.
Yes, and then Lady Funke M. Agbaje, President, Ondo Ladies Chorals Club.
Mr. Chris Musa, President, Ondo Millennium Club. You're welcome.
Ọ̀túnba Bọ́lájí Fálẹ́ṣe, President, Yoruba Elders Council.
And Mr. Steve Kole Olafisoye, President of OEDF.
OEDF. Adẹ̀nẹ́bàmí Engineer Ṣọlá Awóṣìkà, President, Club 2000 UK and Ondo.
Chief Mrs. Bukola Akinbusoye, President, Ekimogun Club, France.
Bàmí Apostle J.O. Adéwọlé, Ondo Union Council of Elders. Bàbá ìyíbẹ́ Owúlí, Ọlọ́run padà wà bá wa láyọ̀ àtàlàáfíà.
Okay. My uncle, Daddy Kehinde Akintoye, Ondo Union Council of Elders, probably on his way.
Àwọn mami Victoria M. Akínyẹmí, mami wa àgbà, Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run adákẹ́kọ̀ọ́ wa, Ondo Union Council of Elders.
Mr. R. Oladayo Akindoliẹ.
Akíndólíẹ̀.
Akindoliẹ.
No, Akíndólíẹ̀.
Akindoliẹ. Ondo Union.
Akíndólíẹ̀.
Akindoliẹ.
Alo, ọmọ wọn ti ṣèdánwò Akíndólíẹ̀.
Akindoliẹ.
Sọ́rí tá a bá ti gbé ọmọ Buckingham Palace tẹ̀lé mi bẹ́ẹ̀ àti màá bọ̀ fi wàhálà ẹni kò lọ́ọ́ dà mí yó.
Ondo Union Council of Elders. I refuse to be changed. I have my own mind. Daddy Akindoliẹ, you're welcome. Mr. A. Ogunfakoya Faweyimi, Ondo Union Council of Elders.
Àwọn mami mi dáadáa, Ẹlẹ́bíọ́lá, Ondo Union Council of Elders. Àtọ́níbà mi.
Evangelist Monisola.
No.
Evangelist Olanimoyo.
No, Ọlọ́nẹ̀mọ́yọ̀.
Try, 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 try. Ọlẹ́nimoyo. Ọlá, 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 Ọlá.
Ọlọ́nẹ̀mọ́yọ̀.
Ọlẹ́nimoyo.
Ah, okay. Ìyó tó tẹ̀lé wọn is Mrs. V.A. Mami mi Arúmọláràn, Ondo Union Council of Elders.
Yes. Mrs. C.A. Fapohunda, my big mommy, as Mrs. Olebiola. You're welcome, ma.
Thank you.
Right. We're going to get the real thing, the real McCoy, the woman behind the scene, the person who runs the show. I'm sorry, I'm a feminist, but on the other side, I respect all my fathers and mothers, my fathers and my uncles. You can see the bling. She helps and she supports the Ondo Union, not just in Ondo, not just a sitting president, an active president. If she's not active, I will not be here today because I'm not here for the jollof rice. I'm here for the good work that she's doing. I'd like to invite the president of the Ondo Union UK 2014, our lady, our mommy, our auntie, the president, Mrs.
Yes, Yemi Jeni.
Mrs. J for Janet Akinboni.
Akínbọ̀ní, no, Akínbọ̀nẹ́.
Ah, come on now.
Ìyẹn fọ̀fin kàgbọ́ kàgbọ́ Yemi Jeni wà Yemi Jeni wà fọ̀fin Akínbọ̀nẹ́ ẹ ṣe akẹ́.
Mommy Janet Akinboni, you're welcome.
The rock behind Ondo Union. I would like to also acknowledge our special guest who is already on the high table, Reverend Tunde Roberts, Bashorun.
Bashorun Femi Adewole Igentu ní ẹ̀ka mọ́ wa make mistake, the mẹ́tò lè make mistake is Bashorun.
Okay.
Bashorun.
See, you even make mistake.
Yes.
Very digit. Our mayor, Lambeth mayor, he did send his apology. He had to go into an emergency meeting as well. He might be able to make it later tonight. So Adedamola Aminu has sent his apology.
Bàmí àti yèmí sí Kọ́lé Akínnáwó, Ondo Union.
Councillor Angela George, she definitely was going to be here, so I guess she's on her way.
Chief Mrs. Dele Ọlọ́wẹ̀.
Ọ̀túnba Adekunle A. Adeyeye is also acknowledged. We've observed you tonight.
Mọ́dẹ̀ ìfowópamọ́ fi bàmí Elder and Mrs. Vincent Oro ẹ̀ wá náà nàbẹ́.
Engineer Abimbola Adeyosoye.
Adeyosoye.
They also,
Fàdójú.
Chief Mrs. C.A. Adedugbe.
Mr. and Mrs. Ṣọlá Oyèwọlé.
Ọ̀túnba Kọ́lá Fádàyọ̀mí, you're welcome.
Ọ̀túnba Kọ́lé.
Sorry, Kọ́lé Fádàyọ̀mí.
Mr. and Mrs. A.A. Akínbọ̀dé.
Mrs. Taye Akinfolarin, you're welcome.
Ọ̀túnba Dọ̀tun Adéwọlé.
Mr. Owojori Ogunyemi. We're almost there.
Yes, Mr. and Mrs. Ìgbẹ́kẹ̀lé.
Mr. and Mrs. Paul O. Makinde, you're welcome.
Dr. F. Kẹ́hìndé.
Mr. William Omope, you're welcome.
Mr. Olú Akínyẹmí.
Mrs. C.A. Adegbotoju, you're welcome.
Mr. Henry Ogunṣakin.
The last but not the least, Mrs. Akinbobola, Mr. Gbenga Akinbobola, you're welcome.
Ẹnì kọ orúkọ wọn sí ibojì o. Àlàáfíà wá síbẹ̀, àlàáfíà dé àmú fòwò lé wọn yìí o.
Ladies and gentlemen, I'd like to introduce myself as a servant. You're not here by accident and you're not here by mistake. As few as we are, you're chosen because there's greeting from the Parliament, Buckingham Palace, by the Queen. As you can see, I'm a Royal Highness servant. I'm your servant. I also have Chessington South. Greetings from Chessington Park. So tonight, even it's few, but sometimes few are better, they are quality. So feel and count yourself lucky that you're here tonight, because even the heavenly host is here tonight. Thank you for being here. Please feel free to ask for food and drink, and we'll be here to give you anything that you need, as long as it's within our means. Thank you.
Oṣó rẹ̀ di Yínká.
Oh, my name.
Michelle.
My full name is, yes, my daddy is Raphael, my mother is Caroline. Àbí Yemi Fapohunda, kẹ́tí kókó ọ̀rẹ́ Caroline, àbí? Aya Raphael. Aha. So I was born into the name. It wasn't my fault. Michelle is equivalent to an Hebrew name of Michael, an angel.
Yes. Bẹ́ẹ̀ ló bá fọ Michelle lọ́dọ̀.
And Olúwayínká means God is around me.
Wait,
Ọmọ Akíntóyè.
Bẹ́ẹ̀ni.
Aya wọn ní Ṣàgámù. Lẹ ọmọ Òdùmúyìwá.
Ọ̀dọ̀ wo dà mú ẹ lọ ẹbẹ̀ àbí mọ́tò wo la pẹ̀lú ẹgbẹ́ náà.
Mo ti ẹ̀yẹ mo ṣe débẹ̀.
Bẹ́ẹ̀ abẹ́ wo fẹ́ lọ ẹbẹ̀ kẹ́. Eré ìlànà ọmọ akẹ́kọ̀ọ́ sáyé bẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ sáyé bẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ níbẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ sáyé níbẹ̀.
So I acknowledge all the Shagamites here tonight, and the president is here, so you got to be careful.
You are fired.
Otherwise you get into trouble. Are you ready to take? Are you ready to pay my money?
Mo ká wọ́ọ̀kì, mo ká wọ́ọ̀kì.
So all protocol observed, as you said. If you have not mentioned your name, but you're here, we know that you're here. Thank you very much.
God will honor you in the mighty name of Jesus. Ní owó ìkúwa yèmjẹ ní àyà pípẹ́ yèmjẹ níkẹ̀ jẹ́ ní ẹ̀jẹ̀ pẹ̀lú òyìnbó ndí mo lọ báńkì tí mo fẹ́ gbowó àìfọ̀ yẹn sí ní ṣe rán mi wá.
When you went there and said, you have to come here and double check. Is this man okay? He wanted to cash a check on behalf of Janie. And the guy was asking me, where is he from? How did he get to England? I said, I'm really sorry. I had to go and rescue him because they thought he was one of the 419s. He was asking to pay a check in on behalf of Ondo Union, on the name of Janie.
Yeah.
And he was dragging it. And he had So we eventually had to go there and rescue him. They would have backed him up and thought it was one of Nigerian 419. To you, I can be rude, uncle. You know.
No. Yèmí níbẹ̀ òun ni mo yà pè yín o.
Please, we're now calling on the president of Nigeria, of the Ondo Union.
Good evening, my honorable chairman, chairlady, distinguished ladies of the high table, my fathers and mothers in the Lord, my elders, you are all welcome to this occasion. This is the eighth Ekimogun celebration in the United Kingdom. I welcome you, all our brothers from France and Northern Ireland. We say a big thank you to everyone. So you're heartily welcomed, and I hope you will enjoy yourself this evening, and feel free to do everything, eat and merry with us. Thank you for coming. We say thank you to everybody.
Just to add on to it, for a hostel for girls in youth service as well. So if you're interested in taking up any projects to, or you want to finance or support anything of Nigeria, I think Ondo Union project is what you should be looking at. And hopefully this event, this one of these days we'll host one of our events in Parliament by the grace of God, so we can facilitate more of actually building that and achieving something on the behalf of the members that have been paying their dues.
Mo ṣe jọ yẹ ndàbà bí mi jọ wọ́n ẹ̀ bẹ́ẹ̀ máa dín gbàdúrà pé àwọn dàbí mi Buckingham Palace délé ká sọ òyìnbó bò yẹ o ṣe bọ́ bẹ́ẹ̀ wọ́n lè sọ ǹdó èmi wọ̀ wọ́n lè sọ òyìnbó èmi lè sọ.
Don't try I can speak Yoruba.
Ọlọ́run gbàdúrà wọn o ayi ó yẹ dá pé ọ̀nà ó ṣe ògbóhùn níyìn wa dédú tiwa tọ̀sán ìyẹn bàbí Christopher Abba Olú
Oh, big Olujomo, Daddy Olujomo.
Wọ́n ti dúró kọ́ ìwà àkọ́kọ́ pé.
Oh, sorry.
Wọ́n máa fọ̀ fi chief, wọ́n máa fọ̀ fi chief, wọ́n á fọ̀ fi Christopher Abba Olúwaṣẹ.
That's a very powerful name. And it's happening tonight, isn't it? Abba Oluwaṣẹ.
Ògúnyè Chief Lótùjọ̀mọ́.
Lótùjọ̀mọ́.
Ẹ o, ọmọ bàbá Jọmọ. Wẹ́ẹ̀ dàtí ẹgbẹ́ ó
Father Jomo.
Ẹ o.
Jomo. Jomo.
Lótùjọ̀mọ́.
Jomo.
Yes.
Where did you hear that from?
This is not jumping.
Oh.
Baba Jomo.
Jomo. Oh, Jomo. I remember one Jomo in Ondo town where you have to go and stand around there and there's a bit of a mirror there and there was an old history about the place. Is that the same one?
Yeah, he's coming out with the new one.
I don't call it. Odo Jomo.
Àjọ.
It's called Odo Jomo.
Odo Jomo.
See?
Òun ni mi hàn yín.
It's not the same one.
It's the same.
Odo Jomo.
Ẹ o, àwọn irú ìlú bẹ̀ yẹn, àwọn òṣèlú ibẹ̀ yẹn.
Daddy Olujomo.
Bàbá Lótùjọ̀mọ́. Lótùjọ̀mọ́.
Bami, Daddy Olotujomo. Daddy, welcome. And the special and the lovely wife is here as well. Mommy.
Yes.
Mommy.
Ọkọ wa àkọ́kọ́ pè é.
Oh, okay. Who had the children? Was it the daddy?
Ah, ó dàbí yeye dànù kàṣe kẹ́ ẹ̀.
Get over it.
Máa sọ English yẹn gbọ́ bẹ́ẹ̀.
Who had the children?
Bàbá Lótùjọ̀mọ́. Sunny Adé, ó ìwọ̀ fi ọkọ̀ òwe kan mi.
I don't understand that.
I know you
Who had the children? Look at the beautiful woman who had the children. Where is Daddy?
Bàbá Lótùjọ̀mọ́.
Ah, where is Daddy?
Bàbá Lulu.
Daddy, He's another strong tower behind Ondo Union.
Bàbá wa Lulu.
He works tirelessly. He's a very hardworking godfather to everyone, and I mean godfather in a positive way.
Yes.
He's been extremely supportive.
Yèfúnkẹ́ bẹ́ẹ̀, Yèfúnkẹ́ ayaba mi arówó.
I see. I told you, Arówó,
Yèfúnkẹ́ Arifalo.
You have to come and speak to me when you meet that traditional Ondo Union. I can speak it, you know. I do highly, I highly, you know.
I trust you.
You just have to pay your way through and say, okay, this, let me give you £5. Tell me how to interpret that, and I will tell you how to interpret it. Ladies and gentlemen, I hope you're enjoying yourself and in a relaxed and calm atmosphere. Baba o baba wa kó wa pẹ́ o. Baba o baba wa kó wa pẹ́ o. Kó wa pẹ́ o.
Ti gbàmọ̀ wò ṣé o, daddy, mummy, Yèmí Jẹ́ni, well, ẹ jẹ́ ká fọ Yèmí Janet, màmá bínú. Àṣé o, ohun amútúmọ̀tì ní fọ̀fi ẹ ṣe àṣeyẹ òní. Ekimogun Day, ẹni tó wá ṣe ọkàn pẹ̀lú ẹ̀, ìyẹn fọ̀fi ẹ kìlá sinmi ní Olúwa, dọ́lọ́ di dọ́lọ́ gbà wọ́n sáfẹ́fẹ́ rere, dọ́lọ́ dọ́jọ́ tó jìnnà sá. Máa mú ẹ̀rọ gbogbo ẹ̀ máa ń kó Yèmí Jẹ́ni. Àlejò á bá wa sọ síwájú.
We are going to acknowledge a 1 minute silence for the person that today was dedicated to, our late daddy, Otunba M.A. Adeyemi. Please, can we stand for a minute silence, please? May his soul rest in perfect peace.
We dedicated this 8th Ekimogun celebration in the United Kingdom for our late founder, first president of Ondo Union. And like you've rightly heard, this man has worked round the clock to make sure that this club is sustained till this time. August of last year, we celebrated our 25th anniversary, and he has worked so hard among us, and he shall be missed. So thank you very much for honoring him, and we wish him perfect peace and rest in the bosom of the Lord. Thank you very much, everybody.
Ladies and gentlemen, I'd like to acknowledge a friend and one of the community leaders, Ms. Ronke Udofia, a youth ambassador in Nigerian 2010 event, the Akwa Ibom Girls, Akwa Ibom State, she wears so many hats, and I just have to kind of say we welcome her here for coming to acknowledge, to support us. Thank you. Okay. Moving on. We are moving on to the item number, the president's speech. We're really sorry that we're running late. It won't be long, and food will be served soon.
A kú jókòó, a mú iyì àti ẹ̀yẹ à ń kó ọmọ daddy Bàmí Dickson, ọmọ Bàmí Adéyẹmí, òní yorí bẹ́ẹ̀ agbádá ẹ̀bẹ̀ yìí, ẹ̀rù ṣe báyìí wá yọ̀, ìjà yìí àdá. God bless you, sir. I appreciate you. We appreciate you. Good. Ayé àdá wa. We are lọ ẹkúṣẹ́. Yes. Kí wọ́n fọ̀ fi yọ send cheque 1 million síwájú, please.
We would like to ask the president, Auntie Janet, to give us the speech in
Mẹ̀dúró máa fọ̀ fi Auntie Janet wá fọ̀ fi Yèmí Jẹ́ni.
Mommy Janet. Mommy Janet.
Everybody here present today. I'm not going to bore you with the reading of this speech because we've been running late. And I'm just going to tell you one or two things that has been written in this speech. I greet all my elders once again, representative of His Royal Highness and the Governor of Ondo State. The purpose of which we celebrate Ekimogun, which is recognized worldwide. This started some few years back in Nigeria when some of our elites gathered together and create a forum of which all Ondo's sons and daughters will be able to meet and discuss the progress and the way forward in our society. This was going on for some time now until the last 8 years that the United Kingdom borrowed these activities in the diaspora. And to God be the glory, it has been going on in the last few years, and this is spreading. Like I said last year, I had to witness the one in France, and also, like we have our colleagues from Northern Ireland are with us today, and the same thing they're doing over there. It's a forum to get all Ondo sons and daughters together to think on how to make our hometown a place that we can be proud of. Fair enough, we all enjoy everything that has been provided for us here, but we must look back and think of those that we left behind and the future in which life will be a bit better for them. And like I said, you can read the speech on the pages of 13 on the program whenever you have some time. But the main reason I want to mention this today is that we need help in assisting all these people at home. I would like to comment on the late President Pa Adeyemi. During his tenure, a hospital ward was built in Ondo Town and equipped. And to God be the glory, the ward has been sponsored since then to make sure everything there is okay for the use of our people, the less privileged. Now, in our tenure, the last couple of years that I've been on this seat, we have also thought of so many things that we want to do, that we want to achieve. We don't want to just be a past president without any impact. Now, the Ondo Local Government West has given us a parcel of land. And to God be the glory, after last year's Ekimogun, the little money that we raised, we have managed to clear this parcel of land and lay a foundation for a hostel for the youth in Ondo to be able to access and have some relief from any rentage. Some of our youth that goes from different towns to serve as a youth corper. So if we get this done, they can get there and use these facilities at a cheap rate, at least something just to maintain it. So this is our aim, and I want you all tonight, whatever you donate for us tonight is not in vain. You're doing it for humanity. And I want you to dip deep into the pockets to help us to achieve our aim. And the Lord will continue to bless everyone. Now, the second thing we try, like I said earlier, we are celebrating the passing away of our former president that has worked so hard with us, and we miss him. And we're praying for the family as they are in our midst, and we pray for them that the space that Father has left behind The Lord will continue to uphold the family. And also in the union, the space that he has left behind as one of our elders and who we look forward to, I know that our good Lord will also continue to help us to fill that space. I say once again, thank you everyone for coming, for honoring this invitation. Thank you.
Right. We're going to move on to, thank you very much, President. We're going to move on to the chairman's speech, and then we're going to fast track the menu. We would fast track the menu because food is the fuel for the body.
Dá ìpè ní àwọn alága wa dá ìbá wa tó aláti mú iye àtẹ̀yẹ kó àwọn Adéyẹmí family, Bàbí Dixon àti àbúrò ẹ̀ àti ọkọ àbúrò ẹ̀ àjọ Ọlọ́run wà pẹ̀lú wọn àga wa.
Ọmọ olókùúta ó ti rówó lọ, ó ti rówó lọ. We would like to invite the president to give us his advice, the chairman to give us his speech, Dr. Lai Shoile, and possibly any medical advice would be nice for later.
Thank you very much indeed. The President, Ondo Union UK, members of the executive of the union, my co-chair ladies, distinguished guests, our elders in the house, ladies and gentlemen. First of all, I want to thank God and praise Him for the opportunity He has given to each and every one of us today to be present at this very special occasion, the 8th Ekimogun Day, 2014. Many have picked dates, but they have not lived to see it. So for us to be here today is just by the special grace of God. I therefore heartily congratulate and rejoice with Madam President, who I've met first time today, but I've heard so much about before now, for the hard work she's been doing along with the members of the executive. And I also want to acknowledge Chief Oguye, who also I've met first time today, but we have met severally by internet and phone and otherwise. And of course, I rejoice with all members of Ondo Union UK on this occasion, especially as you recognize hard work and you have dedicated this to the memory of our late father and founder, and I understand the longest serving president of the union, Pa of late memory, Otunba M.A. Adeyemi. And we pray that may he continue to rest in peace with the Lord in Jesus' name. Like I've written in my little speech there, at a time like this, we should celebrate, rejoice, pat ourselves on the back, actually have some time off from our heavy schedule, from early morning to the main job, to key job, back to early morning, and we're always running helter skelter, trying to achieve one thing or the other. But we should take time to relax and rejoice like this. And it's very helpful to our body and soul so to do. But as we do so, and as we pat ourselves on the back, I allude to what Madam President have just said, in terms of us being here, being a bit comfortable relatively, but not to forget where we come from. A lot of our people back home are suffering. They deserve much more than they get. And I don't have to tell the story of my country, Nigeria, where corruption, embezzlement, mismanagement is the order of the day. And a lot of our people back home look up to us here for help. And it's on this note that I want to commend this union for what is done in the past, Through all the previous leaders, what you are doing presently, and what you aim to do in future. I can only say that do not look towards having a reward from this. That's always been my aim in terms of trying to help people, especially those who are lower than you. And if you look at it, a lot more people are lower than you than those that are higher than you. So there's a lot of work we can do. So don't let us forget our people. Don't let us forget where we come from. We need to help them. Don't let us think the government is there. I think personally it's high time we discountenance the government. Whatever they want to do, let them do. Whatever they don't want to do, let them not do. But I know that they will catch up with nature, vice versa. But for you and me who looks after the poor and the less privileged, nature will meet you also at the point of need. And my usual saying is that if you do something, you may not even get the reward, but it might be your child or your children or your great-grandchildren that will be looking for help, and help will come to them readily because of what you have done to help the less privileged. And that's my view towards doing things for our community. And I know that they pray for you as you are here. So can I join the president in admonishing us to please dig down in our pockets to help whatever project we are doing back home, be it in Ondo or in Shagamu or in Ekiti or in Peru, wherever. It is all to humanity, and God will not forget your labor of love. So on this note, I'm going to leave this microphone. But I want to tell my brother there, he was talking about Shagamu, I don't know what to say. But you have to be careful about talking about Shagamu, because tá a bá ti gate ní express lane, you don't do.
That's why you need an expert.
Tá a bá ti gate ní express. We will not do that. We are all brothers and sisters. So please, I want to appreciate you for all you have done. And lastly, please do not look at other members of Ondo community who are not joining you. Do not let that deter you. My analysis is that for anything like this, there are three sets of people. The core people who will run the business, the other people who will come in and out, and the third set who will never identify with you. But the important people to look at are the core people who make things happen. And you want to be part of that. And your reward will come accordingly in Jesus' name. Amen. I want to thank you for the opportunity you have given me to join you in celebrating. And I pray that if the Lord tarries, we shall do many more of this year on and on and on in Jesus' name. I want to thank my sister, Michelle Akintoye Odumuyiwa, aya wa ní Ṣàgámù, who actually linked me up with you. And I pray that all that concerns each and every one of you will be perfected by the Lord in Jesus' name. Thank you and have a good administration.
Thank you, Doctor. Maybe later we can tap into his resources to tell us a little bit how to look after ourselves while we're eating and enjoying ourselves. Maybe anything that comes to mind. But just to remind you, it came to mind now that All Parliamentary Group on Malaria is going to be happening on Tuesday the 13th. If you are free to come to Parliament, to come and join and find out about what is happening with malaria. But we're not even talking about malaria now, it's Ebola. So on the 17th of November, Doctor, you'll be there. We're looking to talk about what is happening in Africa. Ebola is a big thing and we cannot hide away from it. Because soon, if God forbid, it might spread to Nigeria. So come 17th of November, we have a discussion going on, a big one, in the House of Parliament. Now it's food, because I'm starving and I'm feeling for everybody else. So we would do it like this. Madam, should we come over table by table, or are we okay? So I think the high table will go first. Oh, should we? We can serve them, but if they are really keen to go and see what they want to eat, health is wealth. They can go.
Jọyè jọ ṣàá sáfù wọn.
Okay. How is the high table about that? You want to be served, you want to go and see what you want to eat. It's freedom, is democratic. Let's have a discussion. What would you like to do, sir?
To be served. To be served.
To be served.
Yes.
Okay. Ladies and gentlemen, the high table will be served. And as for the rest of us, one per table. We could, after the high table, we'll be going to have what you want to eat.
Oúnjẹ. Yes, oúnjẹ yìí.
I like Food.
Ebi má pa wá.
So the next item on the dinner, while the food have been served or been served up.
Olè. Mo fẹ́ bẹ́ẹ̀ mú jíjẹ sẹ́nu dé lọ ọ̀nà fún dédé lọ ọdún òkú wọn. Then a fẹ́ pè Bàmí Báṣọ̀run the Gentle.
Okay.
Òwò ṣe aṣojú Dr. Joseph Ìrànọlá Akínlàjà.
Okay. The announcement is that we will be looking forward to the Gentle, Father the Gentle, or be Uncle the Gentle.
No, Báṣọ̀run.
Oh, we will skip that. You've been calling me off on, you've been pulling me on that, and I Bashorun the Gentle. Please, if you can kindly come over to give us the speech.
Òṣèlú Báṣọ̀run.
Thank you. So, can I just do a bit of a, maybe this table there, Mommy in yellow, can you go for your meal, please, ma'am? The table over here. Yes, please. This table. So, please, I'm just calling for meal. Okay. Ah, you see, that is, when did you eat alasepo before? Have you eaten ila alasepo? Oh my God, eh? Ọbẹ̀ gbanu ẹ̀. Ọbẹ̀ lọ́dún gbanu ẹ̀ ni mo dá gbanu gbanunu. Ah, that's why you see the British women, they don't understand what they're missing. When they make that green soup, oh my God. I remember once I had this malaria or something like that. And then my grandmother came and said, first of all, she cooked something like lemongrass and milk. I said, that's okay, man. Grandma, that's nice. And then she came up with this thing, this green thing like that in the soup. I said, what is this? Udi ajeke. Udi ajeke. I said, Grandma, I'm coming. Let me just come and get the plate. I disappeared like no man business. Even when you smell the soup like this, you'll be sneezing.
Yes.
It goes on to just like, I've never seen it though.
Exactly.
You'll be sneezing all over the place.
It's fine.
But serious fight, I've never seen it. The green soup, you'll be sneezing. But by the time you have a sip of it, what do they call malaria? I'm telling them,
That is what they call
it's something like that. You'll be sweating by the time you drink a sip of it.
Ṣé wàá bá mi acknowledge Prince Owóọlá àti àwọn olórí?
Oh, Prince Owoola, your presence is acknowledged.
Where the baba?
We acknowledge your presence and the Oloris. You're welcome.
Bá mú wọn wá, bá mú wọn wá, àti àwọn olórí bá mú wọn wá. Bàmí gángan sákẹ́. Ee, Ọlọ́run rẹ̀ kẹ́ bá mi jígádé.
Expecting their presence. I hope the high table are having their meals and they're being taken care of. But Nigeria Watch, you have to put us on the spot too. And in your blog, don't go and say we didn't give you banana and then not. We have it. We have anything you want. And there's they will serve you banana. They will serve the Amiale one I've seen. And the catering will close. That's when everybody will be emptying their pockets. He won't be Boko Haram style. He'll be drop that. Well done, DJ. That's what we need. We need a bit of that.
No.
What is it now? What do you want?
No, no problem.
Are you sure?
No problem is.
You said no problem.
A fẹ́ pè.
Now is there's problem.
Yes. Ẹ dá pé Prince Owóọlá àti olórí and Mrs.
Okay, what is the problem?
Akínládé dàgbà wá sí orí àga yà ti pèsè fún wọn.
You're welcome, sir.
Prince and queen. There's no big crown, there's no, just easy, simple, simplicity. You don't have to have the bling bling and all that. I think we're moving on to a new era now. Simple and easy. No entourage. What do you we don't need any protocol. Simple. Hey, when I finish eating, we'll do some dancing. I hope everybody is we're having snacks, something you can snack while you're waiting. There should be chop chop. I'll put the pop up in front of you and you still have open your hand and say, what is it? If there's pop off now, I see that I can see pop off. I see the red table is a bit empty, so I can understand why there's something like that. It could have been when people are walking around, a little bit of here and there.
Kí ẹ dẹ́ ṣe Ondo ṣe dáwọn lówó lórí kọ́.
You want to try me on that one?
Yes.
I can do a little bit.
Okay.
I will.
Adéọlá Àdìgbà. Adéọlá. Adéọlá Adéọlá ọ̀dọ́ èsì ṣẹ́tì kó àwọn ìgbésí tó ń ṣe ọ̀lẹ́ ti bọ̀ wáyé o.
Remember that one? The one I remember is, you know, when they want to go and drink beer. My auntie used to make some, when they have a meeting, she goes, "Ẹ̀yin odò jẹ́ ká mú bíà, bí bí bí, jẹ́ ká mú bíà, bẹ̀rẹ̀ ọmọ odò jẹ́ ká mú bíà, bí bí bí, jẹ́ ká mú bíà, bẹ̀rẹ̀." Then if it's a naming ceremony, that's what I like the most. When they call the mother of the child to come and dance, I love it when it goes, what's this one now? It goes, "Ọ̀nà bá mi lọ́nà kì mẹ́ṣe o, ọmọ amọ́dún òde méjì lọ o. Ọ̀nà bá mi lọ́nà kì mẹ́ṣe o, ọmọ amọ́dún òde méjì lọ o." And the mother of the child goes, "Oh, all these people, all these mother-in-law, all these mother-in-law coming to eat today. They will empty all my pot." And then he goes, Baba mi this one, hey, Baba that one.
Akọrin tó wá bàbá akọrin gbà.
And he goes, They're just eating my food. And he goes, Àgbà yìí mo bá ṣe kí ọmọ ìdòkí ọmọ àmàpá mi kò lù kọjá ìpè. And the mother goes, wọ́n ṣe bẹ̀rẹ̀ yìí, ṣùgbọ́n fẹ́ fọ́ yà yìí. Wọ́n á fún ní àwọn bímọ ẹ̀ àkàwọn jẹun lójoojúmọ́ ẹ̀ sì lọ o. Ó dọ̀ ọjọ́ mẹ́ta tá a bá ti jóná ọmọ mi ẹ̀ àti I just carry on like àgbà yìí mo bá ṣe kí ọmọ ò clearly mistaken. Àmàpá mi kò lù lọ́jọ́ ìpè o. And then the one go, wọ́n ní mo rà yẹ wọ́n fẹ́fẹ́ wí ẹ̀dẹ̀ ṣùgbọ́n fi ọkọ̀ ya yìí. Wọ́n máa jọ igi ló máa sọ́ṣọ̀kòtò igi rí o. Mo kí ẹ bẹ́ẹ̀ ni wọ́n ti tún rúdù sáwọn tèmi bẹ́ẹ̀ ṣì máa kí àwọn Ondo boys wá. And they will go like, okay. And then I remember the one that used to sing, I was like, àgbàyà ní òun ò jẹ́ mú ẹjọ́ èèwọ̀ bàbẹ̀ jẹ́ àgbàyà ní àwọn ẹjọ́ èèwọ̀ bàbẹ̀ jẹ́. Àwọn ẹjọ́ èèwọ̀ bàbẹ̀ jẹ́. And then you're talking to me, eh? In front of my own family. Àgbàyà ní tuntun àwọn ẹjọ́ èèwọ̀. And they will go because he felt like he was insulting his family now. So I was like, okay, we'll save it for later. Let them go and come and see the song again. Thank you very much.
Wégbó Ondo wéké. Ó mà ṣe o. Yìí kẹ́gbẹ́ Ondo fi bẹ̀tẹ̀ wéké ẹ̀.
No. Yeah, you know, in the house, my apartment, you know that Ondo would always be a part of our language.
Yes.
Even if you can't speak it, you will force to. You will understand it. Oh, I'm give out. Oh, I'm give out. Oh, I'm give out. When you get discipline. We all grew up, we know what our parents are like now.
Bẹ́ẹ̀ni.
Language, they will have to speak it, and then you pick up by force because it's very similar to Ijebu.
Please don't stop that. I don't know language you people understand.
So you can, if any Ijebu is speaking Ijebu, I can hear everything. I don't know why they are so much alike. And
Because that is why we were there. And that is why we still part of them.
to go and spy on them, to go and spy.
Yes.
I have to do that.
So give the
Ladies and gentlemen, I hope you're enjoying yourself and we're making you laugh. And if you're bored, just tell us. We'll throw you another joke. You'll be surprised. Welcome to Paya, Poker Bar. I should carry on. I hope the queen goes. Oh.
Ní káwọ̀ wọ́dà máa yé molúmolú wọ́dà máa jẹ́ molúmolú. Ní ká wẹ̀ wọ́n ṣe jọba ẹ̀ mú kó molúmolú èsè ọjà nínú kejì ló kúrò ẹ̀yọ́ owó akọ̀mí kó èkó báyìí kéṣe sọ̀mọ́ kéṣe lẹ́pa kéṣe ẹ́ kéṣe làjà kéṣe níye kéṣe képe kéṣe lẹ kéṣe kéṣe òkú bọ̀ mo ti gbàgbé kéṣe bọ̀ wá kéṣe ajé
Who won the race?
ẹ ìjọba ìwò sí ìjọba pass mọlúmọlú èsì ọjà gbèjì ló kúrò ẹ̀yọ́ owó akọ̀mí kéṣe kó èkó kéṣe sọ̀mọ́ kéṣe lẹ́pa kéṣe níye
Lọ́tẹ̀ ṣàyí òkú sọ̀mọ́ sọ̀mọ́ lẹ́pa lẹ́pa yè yè lógún lógún lọ́jà lọ́jà nìyẹn ní ìbọ̀ bọ́ àkẹ́ àkẹ́ lójó lójó dùgbẹ̀ dùgbẹ̀ kó kó àbàlà àbàlà ògbójú ògbójú kùà kùà jẹ́ ó jẹ́ òfẹ̀ òfẹ̀ òwú òwú rẹ́rẹ́ rẹ́rẹ́ màpá màpá lúdà lúdà màtòsí màtòsí gbé gbé ìnàkó ìnàkó bá wọn ọba wọn gbọ̀ngìyàn gbọ̀ngìyàn dáwọ́ dáwọ́ kú kú dà dà olùpẹ̀pẹ̀ lùpẹ̀pẹ̀ ọ̀sọ́ta ọ̀sọ́ta yẹ̀lú yẹ̀lú ẹ̀.
kéṣe lọ́jà kéṣe níye kéṣe bọ́ kéṣe akẹ́ kéṣe lójó kéṣe dùgbẹ́ kéṣe kó kéṣe pàbàlà kéṣe lógójú kéṣe okua kéṣe àjẹwò kéṣe fẹ́ kéṣe òwú kéṣe rẹ̀rẹ̀ kéṣe màgbá kéṣe lúdà kéṣe mọ̀tòsí kéṣe pé kéṣe bàkó kéṣe ọba wọn kéṣe gbàngíà kéṣe dáwọ́pá kéṣe kú kéṣe àwọn kéṣe lúpèpé kéṣe ọ̀ṣọ́ ìta kéṣe ìyẹ̀lú. Èrè àmì sí ṣe ayé àwọn.
I like this one. This one is called "What a Man Can Do, a Woman Can Do It Better." She was never beaten. Ah, I love that. It was equal, 50-50. No, you see, next time don't try it. You tried it, you fought that one, and then I love you. You met your match.
Má bàjá bá mi fẹ́ o.
I got no idea what that was all about. I have no clue at all. No idea. No clue. I'm glad I didn't come to that. I think in the whole thing I hear Keshe Lepa. That's the only thing. What was wrong with Lepa? That was the only thing. That was the only thing I hear. Anything else I could not understand. I couldn't look at.
Má bínú, máa kọ́ ẹ jẹ́ òun.
Ako? Ako. What is Ako?
Máa kọ́ ẹ fìlà ìyẹn. Máa kọ́ ẹ ṣàkó inú ọ̀fọ̀.
Hey, the ladies and gentlemen, I want to welcome the presence of Princess, Mommy Princess Ademusheyi, the real princess, the castle stars.
Adérìnbí.
Mommy, you're welcome. Beautiful as ever, refusing to get old and refusing to have a wrinkle. She's still the same as I remember her when I was a little girl.
Princess wa ẹ wo ṣe royal lady.
Mommy Princess, you're welcome. Eh?
Royal lady.
The real royal lady of the day. Ademusheyi, related to my mother on the side of Sheyi.
Smuggle the dog in, so that's where we cannot afford to say she's late. She went and get the smoke delicacy.
Okay.
Yeah. That's what she went.
Okay.
Everybody else, is any table waiting to be served?
No, but
Wọ́n ní kẹ́ gbàwé ni. Wọ́n ní ẹ̀yin ní.
Àṣẹ wọn àkójọkọ.
And we also acknowledge the presence of Bami Osu, Mr. and Mrs. Osu.
Wọ́n kú bọ̀ báyìí, Ọlọ́run gbàdúrà ẹ o.
Auntie Osu, Osu. I said it nicely now. I don't want to confuse them. If I start saying Osu now, they will think it's Osu. This thing that they use to clean the body, abi? Yeah. Night vigil. Oh, okay. Well, we already did night vigil. So, ladies and gentlemen, I hope you're enjoying yourself.
Yes, they are.
And the high table have been served, DJ, food.
Yes.
Yes.
Ó lè ṣe àmì ìfẹ́ rẹ̀.
Yes,
Kálakálá yóò wá nínú wọn. Ẹ yóò wá wẹ̀rín.
Yeah.
The high table, mo kí wọn bá mo kí wọn fi. Ẹbí wa méje mọ̀ mo fẹ́ mọ̀, ṣùgbọ́n mo wà lórí àwọn ọjọ́ fi àwọn àgbàlagbà mẹ́kù bí òṣùpá bá ti yá, àkàyẹ àkàbọ̀dé àwọn bá ti kàkà sí òṣùpá. Ó wà lójú ọkàn àwọn kan ẹ mọ̀ fi ayaba lẹ̀ iṣẹ́ kọ́nà wà á gbọ́dọ̀ bá yá ẹ mọ̀ fi iṣẹ́ kọ́nà àyè làwọn bá gbogbo wa bí bàbá yóò gbogbo ẹ. Kí ni ẹ sọ pé wọ́n ṣe? Kí ni ó ṣẹlẹ̀? Wọ́n ti pariwo. Ẹ a rí ìwọ àti ayaba lẹ̀ nínú ìyẹ̀wù ẹ. Èmi pẹ̀lú ìyàwó baálẹ̀, kí ni mo ṣe pẹ̀lú ìyàwó baálẹ̀? Mo kọ́ kún rí ìyàwó baálẹ̀. Ẹ̀gbọ́n, kí ni mo ṣe? Ẹ afọ̀bí wo àti ìyàwó baálẹ̀ sẹ́, àwọn ìwọ lórí bẹ́ẹ̀dì, ẹ ṣe é. Ẹ̀gbọ́n, kí ni wọ́n pè ní ẹlẹ́? Ṣebí èmi wọ́n bá wọn ṣeré, ìwọ́n bá mi ṣeré, ṣebí láti rí ṣeré ní. Ẹ ṣerú fẹ́ eré yìí. Ó dà, kí ni ẹ sọ pé wọ́n ṣe o? Ó dà, nígbà tí ìyàwó baálẹ̀ tí ó wá sí ilé tèmi, ìyàwó baálẹ̀ ó mú wọlé, ó gbé, ó jòkó sí orí bẹ́ẹ̀dì, ó sùn yàgàdà, ó ní kí èmi kó sùn, èmi wọ́n sùn. Mo lẹ̀ kà má lọ, kà má bọ̀, kà má lọ, kà má bọ̀, kà má lọ, kà má bọ̀, kò wá ń dá, kà wá dákú bí ẹ́. Ẹ̀gbẹ́ wọn ṣe kò bá yàrá kó baálẹ̀ sùn. Àbí wọ́n fi wé ṣe kẹ́. Iye fún mo ṣe, kò sí nǹkan tí mo ṣe, mo ṣe àgbà pé mo wà lórí ìyàwó baálẹ̀. Kà má ná, kà má bọ̀, kà má ná, kà má bọ̀, kà má ná, kà má bọ̀, kà wá dákú fíẹ́. Ṣé ìyẹn lápè ní ìbásùn? Àṣebàjẹ́.
Ó ṣe ó bá ẹ fẹ́, Ọlọ́run gbàdúrà ẹ, iye òun yàn ẹ náà dojú ẹ, àwọn àdé gbàdúrà kan gidi, àwọn àdúrà èso tó ń kàn Yorùbá ẹ bẹ́ gbàdúrà ẹ ọkọ máa yìí sẹ́gbọ̀n pẹpẹ yìí àgbọ̀n fi kábíyèsí o, Ọlọ́run lè dùn ẹ lọ́wọ́ funfun, láàlà funfun, àbàtà tuntun lè dùn ẹ lẹ́yìn jóná, lẹ́wù okùn, lẹ́wù dẹ, lẹ́wù wọ̀wọ̀ yìí, ọba gbàmójọ́ ìlú dání, ọba láìfàyà dìbò dání, olùgbàgbọ́ máa là, amọ̀lẹ́bọ̀lẹ̀ gọ̀lẹ́, amọ̀dẹ̀dẹ̀ gba dáadáa, ọba gbọ́rúdú, ọba fàlùdú, ọba mímọ́ láṣọ àjà, àdàmú akọ ẹ. Ọba kíkọ́ kàdílọ̀ gbọ́, bílọ̀ bá gbọ́ ká ṣe gan, abetí ló ká abẹ́ ajé. Agbada igbóná tètí tètí, ẹ̀bìtì pẹ̀kú tíyetíye. Ọ̀gàndé mẹ́kùnrin kọ́tẹ́ lómi náà dàmdàm ní dá lóòkun saralu.
Tọmọ ti yeye paná ogun àìkú àìsá àìdìbàjẹ́. Àìtúbọ̀ fi yé ọba dàgbà máa tọ̀pá. Ọba àjíǹde àti ìyè. Òkò gbókọ̀ ẹ̀ owó yé ọ̀sà gbókọ̀ ẹ̀ òbí yà ọ̀gá máa lóko dòdò ó yẹ̀ máa yé dédé fìlàfìlà. Iye ọ̀rẹ́ wú ọ̀tẹ̀ wú lísà kan ẹ lísà pè ẹ ọba mímọ́ òbí àlàpàǹjáyà ọba gbà ọba gbò ọba gbàgbà gbogbo ọba ìkàbìtì kabaláyà ṣe lù kọ̀ọ̀kan kọ́bìrì dìdí ṣe gbòrògbòdì ṣe gbòòsà. Ọlọ́run gbàdúrà wa o.
Ladies and gentlemen, I know that he claims to be the Ondo indigene.
Thank you.
Traditionally.
Òkè òwò mo ti wáyò má sọ yìí òkè òwò.
Ah, Oko Baba Daddy mi nìyẹn. I knew there was something. I know you were related to me in a different way. That's the oh. So, what's your traditional? Can you count in Ondo?
Yes.
One, two.
Yóò kan, èjì, ẹ̀ẹ́ta, ẹ̀ẹ́rin, ẹ̀ẹ́ta.
What did you say? Eh? That's rude.
Ah, má bínú, kọ́ mi jọ. Mẹ́ta, mẹ́rin, mẹ́rin, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá,
That's better. Carlo.
mọ́kànlá, méjìlá, mẹ́tàlá,
That's not in Ondo. That's Yoruba.
ṣé méjìlá,
Eh.
12.
Now you're talking.
Tó bá sọ fún dọ̀mọ́ bá ti gbọ́n kú, dọ̀mọ́ bá gbọ́n kú, àgbọ̀n sí. Dọ̀mọ́ bá gbọ́n kú, àgbọ̀n sí. 12, 13 yẹn 13, 14 yẹn 14, 14 yẹn mẹ́ẹ̀ẹ́dógún.
This is Ondo bingo. This is Ondo bingo.
Oh, okay.
Eh? All one. All one.
Yes.
Eh? All one.
Ẹ kò ṣe jọ yẹ ọwọ́ yẹ ní
I knew you didn't know. See? Eh? Eh? I told you you don't know how to speak Ondo. I told you you're just you're very.
jẹ́mi àwọn tí
That is the traditional way of counting.
ẹ méjìlẹ́wá mẹ́mọ́.
So, when you want to say Ejilewa, when you say the bingo, listen to the bingo because you have to listen carefully.
Okay.
1 1, all 1, double 1. What's that?
Mẹ́mọ́ yẹ jẹ́ níwèé àkàmìlà bẹ́ẹ̀ ó mà ti lọ sùkúù ẹ ṣe dípò yẹn jẹ ní.
1 1, double 1, all 1, double 1. Come on then.
Mẹ́mọ́.
Ah, egi o. Ẹ máa bá mi tún kí. Mo ní 1 1, double 1.
Eba eba ẹ kì í sì gbà wá la nù ọmọ Buckingham Palace yìí.
Making 1 1 double 1. We did Ondo bingo, Ondo bingo. 1 1 double 1.
Èèmọ̀ ṣe ilé ìdílé mẹ́pa.
Daddy ti attend bingo wọ́n understand what mo sọ. Yes, sir. 1 1, sir. Double 1. Sir.
Kẹ́pẹ́ wọ́n n'Ondo.
Ọ̀kan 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 ẹgbẹ̀ one. Iye ọ̀kan.
Ní n'Ondo, ní n'Ondo.
Sir, l'Ondo. Ọ̀kan ọ̀kan.
Wé mọ́.
Ẹni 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 nẹnẹ ẹnẹ ẹnẹ.
Tòbẹ́nẹ́ tòbẹ́nẹ́.
Tòbẹ́nẹ́ ẹ̀yin ò kẹsí pé tòbẹ́nẹ́ ẹ sọ pé ọkàn ọkàn ní lásán mo sọ. Mo sọ pé ẹ bàbá yẹn ti pẹ́ lódò ní o. Wọ́n wá ní mo rú tí wọ́n sọ pé lódò ní.
Ìtòbẹ́nẹ́ tòbẹ́.
Àgbàlagbà rẹ̀ kì í rú sọmọdé, ọmọdé rẹ̀ kì í rú sọmọlagbà.
Gbọ́ ìtòbẹ́nẹ́ tòbẹ́jì tìèké tùjọ́gbọ́n ẹ̀dùn àkọsí ọmọ ẹyẹ ìbalẹ̀ omi o.
Ẹ̀hẹ́n, tìjọ ṣe bọ́ ṣe bọ́ ṣe bọ́ ó taste. You tell me I was all Buckingham Palace, all Buckingham Palace, all Buckingham Palace. See, you can't even speak it.
Mẹ́mọ́.
I beat him to it.
Òṣè lọ́ba.
I beat him to it.
Tòbẹ́nẹ́
Give my colleague a big round of applause. His Ondo was not the indigenous.
not the original.
It's mixed. It's now called, it's a mixed heritage. He's got a bit of a British and Ondo in him. So I beat him to it.
Òṣè ọba, àṣẹ ọba, thank you.
Can't beat the British Bulldog. Okay, that's what I'm trying to tell you.
No, no.
And they are the colonial masters, so they talk about the trick.
Yes.
Yeah, so. All right. So,
Yẹ ṣe yẹ fọ ẹ yẹ Fọlákẹ́ no ayaba mi Arífálò tí ó fẹ́ kọ orin Ondo kan fún wa.
yeah. Auntie, I think she's still eating. She's having steak.
Yẹ bí etí jẹun.
Let me help her out.
Thank you.
Ṣìyẹ ẹwẹ́ náà di olúmiwa àkàbà ṣìyẹ ẹwẹ́ náà di ìdákàbà ṣìyẹ ẹwẹ́ náà di àkàbà ṣìyẹ àkàbà ṣìyẹ àkàbà ṣìyẹ. Ó tó bá fi ní agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́ wọn. Ní ayé dọ́wọ́ wọn, Ẹ̀kímògùn ayé dọ́wọ́ wọn. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́ wọn. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́ wọn. Màmá ló bàjẹ́ nígbà tí wọ́n ayé dọ́wọ́ wọn. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́. Ẹ̀kímògùn ó dọ́wọ́ wọn. Màmá ló bàjẹ́ nígbà tí wọ́n. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́ wọn. Agaga ẹlẹ́wù ẹ̀tù ayé dọ́wọ́ wọn. Má ṣe wáyé.
Oshoye, God bless you.
A quick announcement. So just I'll hand over to my darling sister working. We both does a lot of things around Parliament. So there's a nice information about women.
Ladies and gentlemen, good evening. I don't know how to speak Ondo language, so please forgive me. Congratulations on your evening. I really hope you're having a great time. I just want to seize this opportunity. October. It's all about women strengthening other women. It's about women holding hands with other women. It's about women uplifting other women. You don't have to be a woman, though, to participate in this. You can be a man. So it's an open invitation to everybody to come to this event at the House of Parliament on the 14th of October, 5:30. Thank you very much.